Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè. Mo ní amnesty o, orí igbá mo dúró sí o, mo mọ̀ o. Bẹ́ẹ̀ máa ń tàn mí, mi ní tara mi. Wọ́n mọ̀ pé ìjọba ò sí pẹ̀lú mi, Ọlọ́run dẹ̀ mi kò sí pẹ̀lú mi, wọ́n dẹ̀ sọ mi. Ṣùgbọ́n wọn ò lè sọ ọba tí ń sọ Olódùmarè orí ẹ̀mí mi Olódùmarè ló ní.
Ikú ń dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ ń dẹ̀kú. Èyí ni ọ̀rọ̀ lẹ́nu olóyè Sunday Igbòho, ẹkùn ọkọ̀ Fúlàní, níbi tí ó ti fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn, tí àwọn náà sì sọ wípé à ìfura lóògùn àgbà o, páńṣá òfura páńṣá jà, àjà òfura àjà jìn, onílé tí ò bá fura olè ní òkò, pé àwọn ò ní gbà kan tún kó àwọn nílé kó lè kó àwọn nílé lẹ́lẹ́kejì, torí ìjọba Nàìjíríà ń dẹ àwọn ní ó níbi táwọn jọ fọ̀rọ̀ tì sí. Ṣùgbọ́n lẹ́yìn yẹn náà, ìjọba Nàìjíríà ń jẹ àwọn lówó, nítorí pé kóòtù ti sọ̀rọ̀, wọ́n sì ti dájọ́ wípé tí wọ́n lọ ṣe nílé àwọn pé kò lẹ́tọ̀ọ́, kò sì bá òfin mu, pé wọ́n ní láti san owó ìtanràn fún àwọn. Ẹjẹ́ àtúngbọ̀rọ̀ díẹ̀ sí lẹ́nu bàbá Sunday Igboho. Ẹ má gbàgbé bá a pín fọ́nrán yìí kó lọ fà á tẹ́ bá fẹ́ràn ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á gbọ́n tí olóyè Sunday Igboho sọ síwájú àti bí wọ́n ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá.
Dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé.
Ó ti tán.
Ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Mo dúpẹ́ lọ́wọ́ ọba, mo dúpẹ́ lọ́wọ́ ìjòyè, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Torí pé bí ọba sẹ́yìn ta lèmi. Ẹ̀yin lẹ dúró tì mí. Ẹ jẹ́ kí n mọ̀ pé mo lé ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀ sọ pé ẹ ó ti dé nìyẹn. Àwọn Yorùbá tó kún wọ́n sá ẹ̀ sá. Èmi mọ̀ pé ẹ̀ sá. Mo fọlọ́ búra. Ṣùgbọ́n tí èèyàn bá ń jagun, tí èèyàn wà lójú ogun.
Olóyè Sunday Igboho tún sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe rán àwọn jàǹdùkú, jàǹdùkú làwọn pè wọ́n, tí wọ́n pè ní àwọn èèyàn ìjọba, tí wọ́n rán sáwọn tí wọ́n ní kí wọ́n mú àwọn, pé ọmọ Yorùbá gan wà nínú àwọn tí wọ́n rán tán fẹ́ pa àwọn.
Ojú òní ti gbogbo yín. Àtọ́ba àtìjòyè àtọmọdé.
Ẹ má pariwo.
Àsìkò ọpẹ́ la wà. Ká máa dúpẹ́ wípé èmi mo gbẹ̀yìn ìyá mi. Ìyẹn tọ́pẹ́. Ọtọ́pẹ́. Torí pé ogun tí ó kọjá lọ, ọjọ́ ẹ̀mí wa lọ. Ọlọ́run ló yọ wá. Ọlọ́run ló yọ gbogbo wa. Ọlọ́run àjọ ń jà ní. Pàápàá jùlọ èmi, Ọlọ́run ló yọ mí. Èmi ilé ọ̀hún la wà ilé ni. Òní ni 24, àbí? Ọjọ́ Sátidé 2024. Mọ́mí mi.
Ọkọ oríire.
Ọdún lẹ́gbẹ̀ẹ́ mi.
Ọkọ oríire. Ọkọ oríire.
Ọlọ́run ni ó kó mi yọ.
Ah, ọkọ
Torí pé èrò ọ̀tá ni pé kí n kú ní July 1st. Kódà àwọn ọmọ Yorùbá ń bẹnu níjọ yẹn. Ṣùgbọ́n Ọlọ́run fira ẹ̀ hàn ní pé ẹ̀yin ènìyàn lẹ́yìn. Èmi lọ́lọ́run. Gbogbo ogun tó kẹ́ gbé tu ọmọ yẹn tó bẹ sí lè dẹ́rù bá tó. Èmi á kó ẹ̀mí ẹ̀ lọ. Kálukú sọ tiẹ̀, ọkẹ́ lápá, ọkẹ́ lẹ́sẹ̀, ọbẹ̀ ń fún. Àwọn ìsọ lọ́hùn. Gbogbo tó bá wù wọ́n kan mọ̀ wí. Ohun táwa ń sọ fún wọn ni pé ìyà ń jẹ Yorùbá. Ẹ ṣùgbọ́n gbogbo táwọn wí lánàá yẹn, ẹ jẹ́ ká pa ọkọ ẹ má jẹ́ káwọn Fúlàní pa wá mọ́. Ṣé àwọn bàbá náà ti rí ń sìn? Ohun táwọn wí wọ́n ti rí. Fúlàní ò lè mọ dẹ́rùbà wá, wọn ò lè mọ tírẹ́tì wa. Ohun tí wọ́n ń dẹ́rùbà, tí ń dẹ́rùbà mi nú ọkàn mi tẹ́lẹ̀, òun ló kú ìyá mi. Mo ti wá sí ìyá mi tán. Mo ti sí ìyá mi tán o. Àwọn kan lè mọ wípé ó ń jánu ni, ó ń fọnu ni, ó ń ṣègbà ẹlẹ́nu ni, ẹnu rẹ̀ ń wúgẹ́tì ni, torí pé wọn ò ní làákàyè. Ìlàjì ohun tó ṣẹlẹ̀ sí mi yẹn, tí làtà ìbá ṣe wọ́n parẹ́ nu ayé ni. Èyí ò dẹ̀ kí gbẹ̀yìn òdi jagun. Gbogbo eléyìí tọ́lọ́run ni. Mo ti sọ fún wọn lánàá ní church níwájú àwọn pásítọ̀ yẹn, nígbà táwọn kan gbà wọn rí náà pé wọ́n wá jólè mi, mo ní wọ́n jó ta àkọ́kọ́ náà, ẹ jẹ́ wọ́n wá jólè kú, ẹ bá náà bàjẹ́ kú. Ẹ̀yin ìjọba Nàìjíríà lọ jólè yòókù ná, tí n bá bínú kọ́lọ̀ ń béèrè lọ́wọ́ mi, mi ní bínú. Àwọn ọmọ tí mo bí ń bẹ́ẹ̀ lu èbó ilé yẹn, wọ́n mọ fi mi ṣe ẹ̀yẹ ni kékeré ní bàbá eléyìí. Ìkan bí mi pé mọ́tò yẹn kì í jẹ́ kó ọmọ gbé ṣeré jáde, pé bàbá ikọ́ mọ́tò yẹn ká mọ́ fi ṣeré lọ skul, kílẹ̀ ń kó kiri gan. Mọ́tò tó máa di pàǹkàrà. Wúrà àti ẹ jẹ́ ká ní orúkọ rere, ká ní orúkọ rere. Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri, ọ̀dọ́jọ́ ni wá. Ẹ má jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa. Ẹ má jẹ́ ká bú ọba mọ́, ẹ má jẹ́ ká bú jòyè mọ́. Nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa, táwa kọ́kọ́ ń bú ọba, tá à ń bú jòyè. Èmi náà ṣe bẹ́ẹ̀ rí, bọ́mọ pẹ́rẹ́ àmì padà. Ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́, ẹ má bolóṣèlú kankan. Àwọn Fúlàní tí ń bá wa jà gan, ńjọ́ tí wà ń jọba Yorùbá ò bínú rí torí pé mugun ni wá. Àfẹ́sí wọn rí àwọn bàbá nìkan làwọn máa ń fèsì. Ẹ jẹ́ ká stop ẹ̀. Ṣé Yorùbá ló wá ní pé kọ́ lọ́pàá mínú lé ní? Ebi Buhari ni. Yorùbá mi ló gbìjà mi lọ́dọ̀ Buhari náà, wọn ò dá sí náà. Ẹ̀rù kálukú ń bẹ̀rù, wọn ò lè sọ̀rọ̀. Ọba ò lè sọ, ìjòyè lè sọ. Nígbà náà, èmi àti Kánú la dìde, Kánú dìde lẹ̀ Ìgbò, èmi dìde ní ilẹ̀ Yorùbá. Mo sọ pé wọ́n Nàìjíríà ò lè ṣe kíni o, kò lè wọ́. Orí ìyà tí Fúlàní ń jẹ wá náà la sì wà, àwọn ò tí ì stop.
Fúlàní ló ń control ìjọba Nàìjíríà. Ẹ jẹ́ ká ronú, ẹ má jẹ́ ká bá àwọn bàbá jàmọ́, ẹ má jẹ́ á bú wọn mọ́, ẹ má jẹ́ á ṣe wọn àwọn ará pẹ̀lú wọn. Àwọn àgbà tí wọ́n bá jólóṣèlú, tá a bá fẹ́ kọ́ wọ́n rẹ̀ wá lọ́wọ́, á pè wọ́n mọ́ra, á gbé wọn mọ́ra ni, à ní bú wọn mọ́. Tó ti yẹ yíwá yẹn. So Ọlọ́run ò jẹ́ kí ẹ̀mí gbogbo wa gùn. Ẹ ṣé, mo dúpẹ́, pásítọ̀, ẹ ṣé. But èmi náà kọ́ bọ́dà bẹ́ni pé èmi náà ò fi nǹkan kan lẹ̀. Àwọn ọ̀rẹ́ mi nìkan náà kàn fowó lẹ̀ fún mi ní ₦100,000 ń bẹ̀ yẹn, kí mi náà fi ohun tó bá ká ẹ̀ fi kún owó búlọ́ọ̀kù. Àwọn ìjọba Nàìjíríà wọ́n ti ti àkáǹtì mi, ẹ̀yin gbogbo iná ẹ̀lẹ́mọ̀ bẹ́ẹ̀, wọ́n sì bà gbogbo dúkìá mi jẹ́. Èmi ò wá bínú yẹn torí pé Ọlọ́run ló ní gbogbo nǹkan yẹn. Ẹ bá wọn fún mi lówó wọ̀nyí, gbogbo tí mò ń ná ń bí àwọn ọmọ òkè ògùn, àwọn ọmọ ńláńlá náà ṣe bó ṣe wù. Àwọn ọmọ Yorùbá káàkiri diaspora, mo kí gbogbo yín. Ìrè dárúkọ yẹn tán ń bí báyìí láti Amẹ́ríkà, láti London, wọ́n gbá káàkiri, wọ́n dẹ̀ dúró tì mí pé yà ò gbọ́dọ̀ jẹ mí. Àwọn náà náwó lé mi lórí tí mo fi jáde nínú ẹ̀wọ̀n tí wọ́n gbé mi sí Bẹ̀nẹ̀. Wọn ò stop ná owó yẹn. Gbogbo owó náwó òkú ìyá mi, wọ́n ní mọ́ mi mímí ò ní mì. Tàbá ti bo mọ̀mọ́ mọ́lẹ̀ tán bí ẹ̀rẹ̀ dáná ń bí mọ̀mọ́lù tó ń pa pa fáwọn náwó bẹ́ẹ̀ ń bàdàn. Mọ̀lù táwọn èèyàn rà lẹ́ńbẹ̀ lé ní 12 tí kálukọ́ jẹ lọ́la tá a mú. Ẹ mọ̀jẹ̀ àṣejẹ̀gbọ́n, mọ̀jẹ̀ àdàlúrú. A lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n, a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn, a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú. Gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà, mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́. Mo lọ peaceful torí pé olówó lèmi náà, tí ò bá sọ lówó lára ń dì mọ́. Gbogbo nǹkan tó lọ́n fún yẹn lọ́lọ́run fún mi. Mi ṣe tálákà tó dé pé mo dìde fún ìjà Yorùbá. Big man ni mí. Àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ lè mi mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́. Mo ní ìsọ̀rọ̀ owó, àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ. Kí n wọ gbó, kí n gbéra, kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba àgbò, mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbòho, kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀, kí n dá wọ mọ́tò, kí n mọ́ rìn bọ̀, kí Fúlàní mọ́ dàmí dúró títì, kí n délé, kí bàbá sọ pé kí n gbé tirẹ́là sùn, kí n mọ́ gbé lọ. Àwọn bàbá wo lè lóko mọ́, wọn ò lè lódò. Fúlàní wa ní iṣu Àbújá ló dùn jù, sẹ́gbọ́n ti ya wèrè. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká ti àwọn bàbá wa lẹ́yìn, ká dá security tiwa lẹ̀, ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í, ká lé wọn kó nu oko wa. Ẹ ṣé, mo dúpẹ́. Wọn ò lè jọ́ lọ́hùn, wọn ò dẹ̀ lè jó ẹ̀mí mi lọ́dọ̀ Ọlọ́run. Àwọn kan náà lẹ̀mí mi, Ọlọ́run ló ní ìjọ tí ń kú, Ọlọ́run ló mọ̀. So mo dúpẹ́ lọ gbogbo yín. Mo ti sìn yá mi tán, mo ló ń dẹ́rù bà mí torí mo bá Ọlọ́run dá májẹ̀mú mi pé Ọlọ́run gbà fún mi kí n sìn yá mi, kí gbogbo ọmọ Yorùbá wá dúró tì mí, káyé yẹ yá mi, ayé ti yẹ yá mi already. Ìyá ni yá mi, ẹ gbàgbé ẹ.
Èèyàn ló bímọ tí ò tọ́.
Kí ni Ọlọ́run wá tún rí èrò lẹ́yìn mi nígbà tí ìyá mi tó ń bá ó sọ máa ẹ̀gbọ́n mi, ó ní ẹ sọ fún Sunday kó gbé mi káàkiri gbogbogbò. Ó ní padà kó jóun nìkan àtẹ̀yìn ọmọ ẹ̀gbọ́n rẹ̀ àtàbúrò rẹ̀, ẹ tẹ̀lé lẹ́yìn, ẹ bá ń bẹ́ẹ̀. Àwọn oníjà sẹfẹ́ kú ni. Ó ní mi nkú mò ń kẹ́ ń sọ ni pé Sunday ó dé báyìí àwọn làmì. Ó ní ṣùgbọ́n mo ẹ sáfara balẹ̀ gbọ́ mi. Àǹtí mi ló tọ́ sọ kẹ́yìn fún òun nìyẹn. Mo sọ gbọ́dọ̀ lọ gbèsè mọ́tò àti mo fẹ́ pé kán símọ́ mi jọ yẹn pé kí lè fẹ́ mọ wéṣẹ̀ ẹ mọ́ dá mọ́ mi láàmú, ẹ jẹ́ kí mi lọ sùn, kí ara rẹ̀ èmi ti lọ, ẹ jẹ́ kí ara rẹ̀ lọ sùn kọ́kàn rẹ̀ lè balẹ̀. Wọ́n á ní mọ̀mọ́ mi sọ yìí pé ẹ sọ fún Sunday o, tó ń bá ti kú, kó gbé òun káàkiri gbòho inú ilé mi bí láì kí n ṣe sí bọ̀ ń sọ fún rẹ̀ kó tó kú pé ẹni kó gbé òkú òun káàkiri gbòho, kó dẹ̀ sùn sínú ilé bàbá rẹ̀. Ọlọ́run dẹ̀ wà ó fi pọ́n mi lé, ó fi gbogbo ọba àtàwọn àgbààgbà Yorùbá pọ́n mi lé. Ọlọ́run níjọ́ bá fẹ́ ní kò ní bàjẹ́ fún Yorùbá kan. Ó lè mọ ìyá àwọn yẹn bọ̀ mọ́ yìí pé ó yí Ọlọ́run tó ní mí yìí pé àwọn bàbá mi kan bẹ tí wọ́n ní bíjọba bá láwọn ò fún ẹ ní amnesty, àwọn tọrọ amnesty fún ní ọ̀dọ̀ àwọn àgbààgbà Yorùbá. Òun ló kú ìyá mi, tí wọ́n bá fẹ́ pa mí sìn, wọ́n free. Ṣùgbọ́n kí n tó kú, wọ́n mọ̀ pọ́nlọ́ ló dá mi sọ́dọ̀. Wọ́n á sọ gbogbo ọmọ Yorùbá, mo bẹ̀yìn, ẹ mọ̀jà fàjẹgbọ̀n, ẹ mọ̀jà dàgbòrò rú. Mọ̀ pé nífẹ̀ẹ́ mi gan. Èmi mọ̀ àwọn ẹlẹ́mọ̀ pé ń tàn mí, èmi ò tẹ́ ẹ̀ tàn mí. Tẹ́ bá ń tàn mí, wọn mọ̀ fúnra mi kẹ́ ń tàn mí. Bẹ́ẹ̀ sì ń tàn mí, kò ní túmọ̀. Ohun tí mo ń sọ fún yín yẹn lórí ọ̀rọ̀ Yorùbá sẹ̀ yóò padà yẹ everybody, torí pé tá a bá tètè gbára wa, ó tó late. Tí n bá lọ tẹ́tù wọn sọ ọbẹ̀ tàkàjọ dìde, àsìkò wa lélẹ̀ agbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ Yorùbá bá pátápátá, ká fi security síbẹ̀ fúnra wa. A níjà ti dóde ẹnì kankan, a dẹ̀ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní ọgbà wulẹ̀ wa lọ́wọ́ wa. A níjà ti dúró de ìjọba, a dẹ̀ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kú wa bá ká lè, because tí baba, àwọn baba ní tí oúnjẹ bá ti wọnú, ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn baba náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó nu ìṣẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, sálẹ̀ lóko, sálẹ̀ lódò, àlè lọ. Wọ́n wá ń pa àwọn baba wa lẹ́kìtì, wọ́n láwọn kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń sin tó wọ̀n, wọ́n á kó wọn sínú sọ́jà, olóhùn fún wọn, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, Báwọn bàbá bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣe tó yẹ ká ṣe. Fúlàní ó kú lórí ilẹ̀ wa, ara ìdá oko wa. Bàbá ti wá lé wọn kúrò ní oko wa tán, táwọn aráyè dàkó ẹ̀ á wá sọ pé next step, kí ló tó kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kò ní oko wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ńbẹ̀. Tálàfíà bá ti wà ńbẹ̀, á tún wá sọ pé ókè, kí lọ́kàn?
Òdodo ọ̀rọ̀.
Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí.
Àti ṣe.
Ó ti wá dé padà.
Ó dé padà.
Ọlọ́run ọba tó ní mí lè máa sọ oríṣiríṣi. Àwọn kan lè máa sọ pé kọ́ máa jẹ olóṣèlú ni kó ṣe fọlọ́ṣèlú tó kó wọn ní làákàyè, kò dẹ̀ yé wọn. Èèyàn mọ̀ ṣe fọlọ́ṣèlú, olóṣèlú ọmọ wẹ̀mí ẹ̀ ẹ̀rọ olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣe fọlọ́ṣèlú, àwọn tó ń ṣe fọlọ́ṣèlú wọ́n pààyàn, kò sí tó ṣe wọn. Pépà ò ní gbé pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá yẹn létí ń sìn, wọ́n sáré fà á là pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, àwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Òun lẹ ti gbọ́ yẹn o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, lẹ́yìn tí Sunday Igboho dúpẹ́dúpẹ́ ẹ, wọ́n sọ ti kùn wọn. Ẹ bẹ́ẹ̀ bá ń tàn mí, èmi ò ní tanra mi. Mo mọ̀ pẹ́lẹ́ tán pọ̀ nínú àwọn ọmọ Yorùbá ẹ, ṣùgbọ́n oyè Ọlọ́run ẹ kò sì ní mínì. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀, wọ́n sì sọ ibi tí ọ̀rọ̀ dé dúró àti orí igbá táwọn wà pẹ̀lú ibi tí ìjọba tí wọ́n fi ọ̀rọ̀ àwọn sí. Àwọn mọ̀ pé inú ìjọba ò dùn sáwọn àti wípé wọ́n lè mọ̀ lépa ẹ̀mí àwọn. Kò ní mínì lọ́dọ̀ tàwọn o, ṣùgbọ́n àwọn dúró lákọ lákọ làwọn wà. Àdúrà là ń gbà fún olóyè Sunday Igboho pé Ọlọ́run á bá dúró tì wọ́n, Ọlọ́run á bá wa fún wọn ní ọkàn akin. Wọ́n ti lọ́kàn akin tẹ́lẹ̀, á tún bá wa fi ipá kún ipá wọn, á bá wa fi oore ọ̀fẹ́ fún wọn, yóò sì fi ọgbọ́n ọgbọ́n gan gidi yóò fi kún inú wọn, yóò sì jẹ́ kí wọ́n kàn mọ́ gbé ẹsẹ̀ tó tọ́, kán mọ́ bá sí ẹsẹ̀ gbé. Ọlọ́run ó fún wọn ṣe, yóò ṣe alátìlẹyìn fún wọn bó ṣe ń ṣe bọ̀ tẹ́lẹ̀. Ẹ̀yin náà bá a ṣàdúrà fún wọn. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ Yorùbá tí tọkàntọkàn, tọ́rọ̀ tí wọ́n sì ń sọ nípa Yorùbá Nation tó bá yé yín, ẹ mọ́ sì gbàgbé, ẹ bá a pín fọ́nrán yìí, ẹ pín kó kalẹ̀ kó ka oko, torí lẹ́yìn ìsìnkú ìyá wọn kò sí jọ̀gbọ́n o, kò sí wàhálà o, ṣùgbọ́n Yorùbá Nation àní kùnú lórí ọ̀rọ̀ rẹ̀.